Ó tún lọ́jọ́ yọ òjò lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí n kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.
Abẹ́rẹ́ mẹ́ta tí Fèyíṣayọ̀ tó fún, tó sọ pé òun fún Mohbad nìyẹn. Ó dẹ̀ sọ jẹ́ pé mọ̀ pé abẹ́rẹ́ tó ń fún Mohbad ò lè pa Mohbad, torí wọ́n ti gbé òun lọ sọ́dọ̀ àwọn professional. Wọ́n dẹ̀ jẹ́ kó mọ̀ pé normal thing tó yẹ kó òun fún lòun fún, òun ò fún ní overdose.
Ibo ni?
I've never posted anything negative about you, Davido. But today, Davido, you allow your emotion. You came to my timeline to disrespect me. First and foremost, me and you no be mates. You understand? You met me in this industry. We are not mates. If you are Davido, you are Davido for yourself. We are celebrating for your good news. Say you want the
Grandpa is the photographer. Hello, Atlanta. Hello, world. We're having our first car ride in Grandpa.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́bá tí láǹfààní láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ti rí gbogbo nǹkan tá a fi wọlé ní dédé àkókò yìí. Gbogbo ẹ̀ náà làákù mẹ́nubà. Èyí tí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ lórí gbogbo ohun tẹ́ ẹ ti láǹfààní láti wò ṣáájú lẹ́nìí. Ẹ wò ó, ó kún, ó kún, ó kún, ó kún, ó kún fọnfọn ní dédé àkókò tí a wà yìí, torí pé àwọn ìròyìn yẹn lóríṣiríṣi ni wọ́n ti dé pẹ̀lú mi ní dédé àsìkò tí a wà yìí. Lágbo òṣèré, ètò ní Lágbo Òṣèré, Wùmí padà sọ̀rọ̀ o lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ikú ọkọ rẹ̀. Wùmí sọ̀rọ̀, ó fi ohùn léde. Ẹ wò ó, ẹnìkan tún sọ bẹ́ẹ̀, ṣé mi àti ẹṣẹ́ gbẹ́ni wá ni ó bá mi nínú industry yìí ni náà? Kí ló máa fa gbogbo yẹn? Ta ni wọ́n sọ fún bẹ́ẹ̀? Davido ni wọ́n ránṣẹ́ sí bẹ́ẹ̀ o. Kí ló fà á tí arákùnrin yìí fi fi irúfẹ́ gbólóhùn yìí tó fi ránṣẹ́ sí Davido? Ẹ wò ó, nǹkan ṣẹlẹ̀, mẹ́wàá ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìsìnkú Ayọ̀ Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Wizkid. Ayẹyẹ ìsìnkú màmá ẹ̀ ní o, kì í ṣe òun gangan. Ẹ̀ là lọ́rọ̀ bàbá ń sọ, jẹ́ ká máa là dáadáa o. Níbi ayẹyẹ àṣekágbá èyí tí wọ́n ṣe fún màmá Wizkid, ẹ wo, oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ níbẹ̀. A máa mẹ́nubà lọ́lọ́kan-ò-jọ̀kan fún yín lẹ́nìí, kò ní di ọ̀la. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ láyé, mo dáhùn. Àwọn kan wọ̀ mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹlẹ́fẹlẹ́. Èyí tẹnu yín bàbá ń bẹ̀, ẹ máa pè mí, máa dá yín lọ, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ wò ó lẹ́nìí, ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀. Má gbàgbé pé lórí ọ̀rọ̀ ikú Mohbad, ọ̀rọ̀ ṣì ń lọ lórí ẹ̀. Ọjọ́ 15 oṣù tá a wà yìí ni àwọn mẹ́ta tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ́wọ́ sí ikú Mohbad ni wọ́n máa mójú wọn ba ilé ẹjọ́, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ magistrate ṣe pa á láṣẹ. Báwo ló ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí. Bákan náà, lórí ọ̀rọ̀ ẹnìkan tó jẹ́ wípé ó sì wà nídìí iṣẹ́ yìí, tó jẹ́ pé òun ní tiẹ̀ kó máa gbé orin lárugẹ, promoter, music promoter àti agbórinjáde, music producer, òun lòun jẹ́. Ṣùgbọ́n ìyàlẹ́nu wípé ó ṣe nǹkan láàrin ọ̀sẹ̀ yìí tó jẹ́ pé ó ya àwọn èèyàn lẹ́nu pé àá, Ṣérú ẹ̀ lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Nígbà tó ti bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ gboyè, kí ló dé tó ṣe lọ fún ètò yìí? Ó ṣe wá jẹ́ ìgbà tó di ẹni ọdún 53, 53 years, ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé àsìkò tó láti lọ fún ètò yìí. Ètò wo ni mò ń pèrè ẹ̀? Ẹ wò ó, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀ fún yín pé àwọn ètò wa rèé àti gbé jáde. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá, àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ̀ta níta kọmọrin kò mí ò tó ta. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lọ́ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ wá dán wa òkè sí pé dídùn lọ́sàn á sọ fún yín. Ẹ wo, ẹni bá lọ ló bá kó o, àwa ti délé ní láti máa fún yín ní àwọn ìròyìn yẹn tó ń jẹyọ lágbo àwọn òṣèré lórílẹ̀‐èdè yìí àti káàkiri ilẹ̀ adúláwọ̀. Bàbá láǹfààní láti mẹ́nuba tiwọn náà. Ẹ wò lẹ́nìí, ẹ jẹ́ ká tibì kan bẹ̀rẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní tí ẹrù bá kan òkè tó bá kanlẹ̀, ó níbi tá a tún máa gbé gbà. Ọ̀rọ̀ rèé kò lè tóbi títí ká má ṣe kí ni, ká má rí ẹnu sọ àbí ká fi ọ̀bẹ bù ú. Ìdí la fi jókòó, ẹnu la fi sọ. Lẹ́nìí, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní mu wá fún yín, òun ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbajúgbajà àgbé orin lárugẹ tí ọ̀pọ̀ èèyàn ń pè ní music promoter lédè òyìnbó, Kenny Ògúngbè. Àwọn fọ́nrán kan bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ àti àwòrán kan wọ́n rìn káàkiri lórí ẹ̀rọ ayélujára. Òun náà lẹ́tí rí yẹn tí wọ́n fi hàn yín wípé bàbá yìí, bàbá lè mo lè pè ní bàbá ẹni ọdún 53, 53 years, òun ni Kenny Ògúngbè. Ẹ rántí òun àti ìkejì ẹ̀, ẹnì kejì ẹ̀, Dayọ̀ D1, ẹ rántí Dayọ̀ Adénẹ́yẹ, ẹ rántí ẹ̀ dáadáa. Ẹ̀hẹ́n. Àwọn méjèèjì ni wọ́n jẹ́ agbérunlárugẹ, music promoter. Bákan náà, àwọn èèyàn kan tún mọ̀ wọ́n sí agbé orin jáde, ìyẹn music producer. Ṣùgbọ́n ìyàlẹ́nu wípé Kenny Ògúngbè láàrin ọ̀sẹ̀ yìí, ẹ máa mọ̀ wípé àwọn agùnbánirọ̀ wọ́n ṣe ayẹyẹ àṣekágbá wọn lọ́jọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí, níbi tí àwọn agùnbánirọ̀ tí wọ́n ṣe orílẹ̀-èdè bàbá wọn tí wọ́n ti ń fi ìwé ẹ̀rí tí wọ́n gbà tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ń ya fọ́tò. Ló wá mú mi náà rí èyí tí bàbá yìí gbé sórí ẹ̀rọ ayélujára. Àṣé mi ní kọ́kọ́ mo rí, àwọn ẹlòmíì wọ́n ti rí. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ ìyàlẹ́nu sí gbogbo àwọn ènìyàn ni pé bàbá yìí, ọjọ́ orí ẹ̀ 53. Ẹ dẹ̀ mọ̀ wípé ó ní iye ọjọ́ orí tó gbọ́dọ̀ jẹ́ kó tó lọ ṣe kíni, kó tó lọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá ti dé ẹni ọdún 30, ò láǹfààní láti kópa níbi ètò náà mọ́. Gbogbo eléyìí ló wá bẹ̀rẹ̀ sí ní pòrúurú ọkàn àwọn èèyàn pé àà, kí ló dé, báwo ni bàbá yìí ṣe ṣe? Kódà batch C stream one ni bàbá yìí tún ṣe kíni, ni wọ́n tún bá ṣe kíni, ni wọ́n tún bá ṣe ètò àgùnbánirọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wá sọ wípé àà, báwo ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́? Báwo ló ṣe rí tí ẹni tó jẹ́ ẹni 53 ló ń ṣe ètò àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Bó ṣe yà yín náà lẹ́nu, òun náà ló yẹ èmi lẹ́nu o. Lèmi ní kí n ṣe kí ni, kí n tètè mú wá sí etí ìgbọ́yín. Ẹ̀yin náà bá wa fojú sùnùkùn wò ó. Ọ̀rọ̀ yẹn ó ti kọjá bí ba ṣe ń rò ó, torí àwọn èèyàn tí bàbá yìí ò tí wàá jáde lóde, àwọn kan sọ pé irọ́ ni, kò ṣe bẹ́ẹ̀, ó kọ̀ wọ aṣọ yẹn, ó kọ̀ fi ṣe kí ni, ó kọ̀ fẹ́ fi gba star ni. Àwọn èèyàn kan tẹ̀ sọ pé ẹ má jẹ́ ká rò ó bẹ́ẹ̀ o, ó lè jẹ́ wípé bàbá yìí náà ó ṣe kinní yìí ní tòótọ́. Àti pé àwọn kan tún lọ mọ́ pé àṣà kan lọ nígboro ayé nìsín for record purpose. Àlòmí àtẹ̀mú ìwé ẹ̀rí ẹ̀ àgbé, bóyá wọ́n relate ẹ̀ mọ́ èyí tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú lọ́ fi relate ẹ̀, tó ní kálukú fi ń gbé ìwé ẹ̀rí ẹ̀, ètò àgùnbánirọ̀ ẹ̀ tí wọ́n fi ń gbé jáde lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ní bóyá òun náà ló mú Kenny Ògúngbè lọ ṣe bẹ́ẹ̀ tóun náà. Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ pé lótìtọ́ àti lódodo ló lọ fún ètò àgùnbánirọ̀ yìí. Ẹ má gbàgbé pé Davido náà, nígbà tóun náà ṣe kíni, ìgbà tóun náà di gbajúgbajà, lòun náà sọ wípé òun náà lọ fún ètò àgùnbánirọ̀. Eléyìí ẹ má yẹ kó wá yà yín lẹ́nu. Ṣùgbọ́n ohun tó fi jẹ́ kèmí mú ọ̀rọ̀ yẹn wá fún yín ni wípé kẹ́ lè mọ bó ṣe ń lọ lágbo àwọn òṣèré, lágbo àwọn gbajúgbajà ènìyàn. Ẹ jẹ́ ká jọ wá fojú sùnùkùn wò báwo ló ṣe rí lójú tiyín.
Ṣé lótìtọ́ àti lódodo pé òfin kan tún wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò fi òfin de àwọn ènìyàn tó bá ti pé ẹni 30 ọdún mọ́ láti má lọ fún ètò àgùnbánirọ̀? Àbí wọ́n ti yí ìwé òfin ètò àgùnbánirọ̀, wọ́n ti yí padà wípé tó bá ti lè jẹ́ ẹni ọdún èyí tó bá wù ẹ́, o lè fi lọ sáàbù lórílẹ̀‐èdè Nàìjíríà? Bóyá èmi ò mọ̀, ẹ̀yin lè mọ̀, torí pé àfọgbọ́nlọ́gbọ́n ṣọgbọ́n kò jẹ́ kí a pé àgbà níwèrè. Ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye lẹ̀ ń gbọ́ mi, ó ṣeéṣe kémi má mọ̀ o. Ni mo ṣe wá ń rọ̀ yín báyìí wípé ẹ dákun, báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Ẹ bá wa fi àtẹ̀jíṣẹ́ yín àti bọ́rọ̀ náà ṣe rí lójú yín, ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Kenny Ògúngbè, music promoter, àwọn kan tún máa pè ní music producer, agbé orin lárugẹ, agbórin jáde, tó lọ ṣe bẹ́ẹ̀ tó ṣe àṣeyọrí níbi ètò agùnbánirọ̀ rẹ̀, èyí tí wọ́n máa ń pọn dandan fún àwọn èèyàn tó bá kẹ́kọ̀ọ́ gboyè lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun. Bọ́ lókè òkun náà, wọ́n á padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti wá ṣe ètò ọlọ́dún kan yìí lórílẹ̀‐èdè Nàìjíríà tí a mọ̀ sí ètò agùnbánirọ̀. Èyí ló jẹ́ kí Kenny Ògúngbè náà wá ṣe kíni, bóyá àmọ́ èrè ìdí tóun náà ṣe kíni tó fi lọ fún ètò yìí. Alágbẹ̀dẹ tó ń rí lójú kan, bóyá ó lóhun tó yé o, ó ní àmì tó fẹ́ mú jáde lójú ẹ̀. Ẹ má yẹ kí n tọ̀rọ̀ sí yín lẹ́nu, ẹ̀yin náà fi ọgbọ́n àgbà àti ojúṣùnùkú ẹ fi bá mi wo ọ̀rọ̀ Kenny Ògúngbè yìí. Kí ló sún dé ìdí ètò àgùnbánirọ̀ lẹ́ni ọdún 53, 53 years lórílẹ̀‐èdè Nàìjíríà tó lọ fún? Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ kí tó mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ tiẹ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Two Face gan òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kí Kenny Ògúngbè? Ẹ rántí Two Face, àwọn Kenny Ògúngbè wà lára àwọn tó gbé jáde láti di ìlú mọ̀ọ́ká. Ẹ̀hún náà kí bàbá yìí pé, ah bàbá tuale mi bá fi ayé comment yẹn hàn yín, ṣùgbọ́n tí n bá túnṣe désàlẹ̀ kòkò máa fi hàn yín dáadáa. Ẹ jẹ́ kí n mẹ́nu bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti máa fi àwọn àtẹ̀jíṣẹ́ tí yín ránṣẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òun lóye tó fi lọ fún ètò yìí. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Láàrin ọ̀sẹ̀ yìí bákan náà, ariwo ta, wọ́n ní ìdùnnú ìdùnnú ó ṣubú lu ayọ̀. Ẹnìkan ká kápẹ́ẹ̀tì, Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀, ó sì tẹ́ rọ́ọ̀gì. Àròpin ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run ọba. Ọlọ́run mi sọ wípé ó kù, ìwọ sọ pé ó tán, ta yẹn? Òun ló dífá fún gbajúgbajà olórin tàkásùfé kan tí Ọlọ́run dá lọ́lá. Ṣe rántí nìkan bí oṣù 11 sẹ́yìn, gbajúgbajà yìí àti ìyàwó rẹ̀ Chioma, David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido, òun àti ìyàwó rẹ̀ Chioma, wọ́n pàdánù ọmọ wọn Ifeanyi. Wọ́n pàdánù ẹ̀. Ẹ jẹ́ kí n sáré mú yín lọ sí oko ìrántí. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ di mímọ̀ nígbà náà wípé ibi swimming pool, omi adágún sí ojú kan táwọn èèyàn máa ń wẹ̀ níbẹ̀ tí àwọn eléyìnbó ń pè ní swimming pool, ni ọmọ yìí ṣe ṣìrìn lọ́bẹ̀ ló sì jábọ́ síbẹ̀. Láti bẹ̀ lọmọ yìí di èrò ọ̀run ni wọ́n fi kéde wípé, ah, ọmọ Davido àti Chioma ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde láyé lóṣù 11, tí bá rántí dáadáa, lóṣù 11 sẹ́yìn, 11 months ago níṣẹ̀lẹ̀ yìí wáyé. Àwọn oríṣiríṣi nǹkan míì ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà, ní ibi tí Davido gan ó ti gbé kúrò lára, ó ti tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ayé ẹ̀, pẹ̀lú ìrìn àjò orin tó yàn láàyò. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tá a wà yìí ní ìròyìn yọ lọ́tún, ìròyìn yọ lọ́sì wípé Ọlọ́run ti bùkún Chioma àti Davido pẹ̀lú ìbejì. Ṣùgbọ́n ó dàbí wípé wọ́n ṣe ní gbòǹkẹ́lẹ́. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ èéfín, ọ̀rọ̀ yìí ó dàbí ọ̀rọ̀ èéfín ni, kò sí bá a ṣe lè fi ọwọ́ bò tó, ó máa ru jáde níbì kan ni. O ò fẹ́ jẹ́ kí wọ́n wò díẹ̀, o wá bímọ lọ́sàn-án gangan, o mọ̀ pé gbogbo ayé ló máa bẹ́ẹ̀ ṣe kí ni, ló máa tẹ̀ wo nǹkan tó ń gbé pamọ́. Ló dífá fún ọ̀rọ̀ Davido nígbà tí ìròyìn yẹn tàn káàkiri tó fi dé wípé àwọn èèyàn kan fi fọ́nrán yẹn wọ́n fi léde wípé Davido ó kú ewu ọmọ o, ẹ kú ọwọ́ lómi o nínú ìdílé David Adeleke o, látàrí ọmọ tuntun ìbejì làǹtìlanti tọ́lọ́run fi ta yín lọ́rẹ. Àwọn èèyàn kọ́kọ́ rò pé irọ́, kò lè jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn sọ pé ìròyìn òfegè ni, rumour ni, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n rumour, rumour, rumour rọ̀ na lie, na lie, na lie, ó di na true.
Gbogbo ayé mọ̀ wípé lótìtọ́ àti lódodo, Davido àti Chioma wọ́n ṣe kí ni, wọ́n bí ọmọ méjì táyé àwọn èèyàn ń pè ní ìbejì. Èyí tó wá jẹ́ kí n mẹ́nubà ọ̀rọ̀ yìí lénìí ni wípé ẹnìkan tí àwọn èèyàn gbà wípé òun ló fẹ́ ọ̀rọ̀ yìí lójú dáadáa nípa fọ́nrán tó fi léde, ìyẹn Samklef. Davido yìí ti wá fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Samklef wípé you are a bad person, delete that video. Ó tún gbà ní, ó ṣà ní blocking. Samklef yìí wá wò pé, ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe tó bad? Ṣe bí ohun ayọ̀ ni mo bá yín polongo fún gbogbo aráyé kí wọ́n lè bá yín yọ̀ lórí ẹ̀? Kí ló wá dé? Lótìtọ́ àti lódodo, Davido lè ní ìdí pàtàkì tó fi sọ pé òun ò fẹ́ fẹ́ ọ̀rọ̀ yìí lójú, ṣùgbọ́n ṣé irú èèyàn bíi Davido ló máa sọ pé òun fẹ́ ṣe nǹkan níkọ̀kọ̀ tí gbogbo ayé ò ní mọ̀? Samklef wá fi àjọyọ̀, ìtara, ìdùnnú wípé Davido ó bímọ tuntun. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn kan tẹ̀ ń rò wípé Eniola Badmus ló máa kọ́kọ́ ṣe kíni, ló máa kọ́kọ́ fi ìròyìn yẹn léde, torí nígbà tí ọmọ wọn àkọ́kọ́ tó kọ́kọ́ kú, Eniola Badmus ló kọ́kọ́ fi léde. Ló wá mú káwọn èèyàn bu ẹnu àtẹ́lù pé ìgbà tí ọmọ kú, ìwọ ló kọ́kọ́ fi léde ìròyìn ayọ̀ tí àwọn èèyàn wá ń gbé kiri, ó ṣe jẹ́ ìwọ kọ́ ló kọ́kọ́ fi léde? Ìyẹn ò dá wọn lóhùn, ṣùgbọ́n ọwọ́ Samklef ni wọ́n ti rí ló fi fọ́nrán yẹn léde. Fọ́nrán wo náà ni òun náà ló ti bá mi fi wọ̀nyí lójú àmóhùnmáwòrán yẹn, níbi tí wọ́n ti ń gbé ìbejì yẹn, tó ti gbé ìbejì sọ́wọ́ Chioma. Chioma lẹ̀ ń wò yẹn o, ló gbé ìbejì. Davido ló dúró sí ẹ̀gbẹ́ yẹn tó wọ black. Ṣẹ́tìrì àwọn méjèèjì bó ṣe ń jáde ní ìlú Atlanta ní ilé ìwòsàn tó bímọ sí òun nìyẹn. Wọ́n fẹ́ gbé àwọn ọmọ yẹn sínú ọkọ̀ láti máa gbé wọn lọlé. Bí fọ́nrán yẹn bó ṣe, bí Samklef ṣe gbé fọ́nrán yẹn léde nìyẹn o. Ṣùgbọ́n ní sí ìyàlẹ́nu, Davido bú ẹnu àtẹ́lu Samklef. Samklef náà bá dá padà ń gbé, kí ló dé? Abẹ́ iṣẹ́ àjọyọ̀ nínà ó, kí ló wá dé tó wá ń di ẹrù lémi lórí? Àti wípé ṣèbí èèyàn kan ló ṣe kí ni, ṣèbí èèyàn kan ló ya fọ́nrán yẹn, kí ló dé tí wọ́n ṣe yà á in the first place? Kí ló dé tó ṣe kálẹ̀ in the first place tẹ́ bá fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹ bímọ ìbejì? Ẹgbọ́n ohun tí Samklef sọ lórí ọ̀rọ̀ yìí tó fi dá Davido padà ń pé àá, kí ló dé? Ẹ wò.
I've never posted anything negative about you, Davido. But today, Davido, you allow your emotion. You came to my timeline to disrespect me. First and foremost, me and you no be mates. You understand? You met me in this industry. We are not mates. If you are Davido, you are Davido for yourself. We are celebrating for your good news. Say you want to intimidate me, ni òun wá sí timeline, wọ́n sọ mi pé I'm wicked, I'm a clout chaser. Then what are you? You were the call person. Are you not a clout chaser? What have you been doing all your life? You think I dey fear you? You dey pass, I dey give you respect, but you don't respect yourself. This na good news. Supposed to dey celebrate you. You come my timeline, you will dey write plenty things. Now use your hand, delete them. I sent you a message. I believe that as a wise guy, you're supposed to understand. First and foremost, who recorded that video? Secondly, the person that recorded and leaked that video is from your cycle. So the person that recorded that video and put it on Twitter, why you not go blame other people? Why did you choose me? Oh, is it because your other guy did not post it first, or I posted it first? Is that why you're attacking me? I want you to tell me, because for the fact that you blocked me, it shows you are very, very, you are pathetic and you are childish. I do not belong to anybody. I don't fear anybody. Loud and clear.
Grandpa is the photographer. Hello, Atlanta. Hello, world. We're having our first car ride in Grandpa's. Our first ride is a Bentley. Hello, hello. Oh yeah, come on in.
Bọ́rọ̀ ṣe rí gẹ́lẹ́ òun lẹ ti gbọ́ láti ẹnu Samklef yẹn. Olórin náà lòun náà, òun náà wà nínú agbo amúlùúdùn o. Ẹ gbọ́ bó ṣe fi èsì padà fún Davido, David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido, wípé kí ló dé tó ṣe jẹ́ òun nìkan ló kọ ẹnu sí láti máa rọ òjò èébú lé òun lórí látàrí pé òun bá yọ̀ Fún ayẹyẹ ọmọ tuntun tí Ọlọ́run fi ṣe ìkẹ́ wọn nínú ìdílé David Adeleke. Ó tún wá ṣe bẹ́ẹ̀, ó ṣá ní blocking. Tẹ́ bá gbọ́ nínú ọ̀rọ̀ tí Samklef sọ, ó ní ta ni ẹni tó ya fọ́nrán yẹn in the first place tí ẹ bá fẹ́ jẹ́ kó lu síta? Kí ló dé? Ìgbà tí mo ṣe iṣẹ́ ìwádìí mi dáadáa, ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí David Adeleke ló ṣe kí ni, ló ya fọ́nrán yẹn. Ẹ gbọ́ nínú fọ́nrán yẹn náà, ẹ gbọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn nínú ẹ̀ tí Davido àti Chioma tí wọ́n dẹ̀ ń rẹ́rìn-ín, wọ́n fi mọ́tò tí wọ́n fẹ́ wọ́n fi wọ̀nyí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wọ́n wà lẹ́yìn ni pé wọ́n ní tí iṣu ẹni bá ta, a máa ń fi ọwọ́ bò ó ni. Òun ní kíni, òun ní Davido fi ṣe kíni, ló fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. Ṣùgbọ́n ohun tó ti mú yín kẹ́ ya fọ́nrán yìí ṣáájú kò ṣeé dáwọ́ bò mọ́. Àti wípé àwọn èèyàn wo lẹ jẹ́ kí wọ́n ya fọ́nrán yìí, lẹ fún láàyè láti yà? Tó bá jẹ́ pé ìwọ gangan o fẹ́ ní sè lórí ohun tó ṣẹlẹ̀ yìí, kò yẹ kó sọ kí fọ́nrán yìí tó jáde. Ṣèbí àwòrán láàrin kàkàkiri, àwọn èèyàn kan ò tẹ̀gbá gbọ́ pé wọ́n bí ìbejì nítòótọ́. Àwòrán gan, àwòrán yẹn kò pé, bóyá a rí ọmọ, bóyá a rí ọwọ́ ọmọ, bóyá kò pé dáadáa. Àti ń wò pé àá, ó dàbí pé Davido fẹ́ ṣe gbogbo ọ̀rọ̀ yìí, ó fẹ́ ṣe ní bòńkẹ́lẹ́ ni. Ọ̀rọ̀ yẹn wá jáde, ló wá di pé iṣu ta, ariwo ta, gbogbo ayé mọ̀ pé lótìtọ́ àti lódodo ni Davido ti bí ìbejì. Ni Samklef náà bá pẹ̀lú àwọn èèyàn ló bá fi ṣe kíni, ló fi gbé gbogbo ẹ̀ sí orí ẹ̀rọ ayélujára. Ẹ mọ̀ pé orí ẹ̀rọ ayélujára yìí kì í ṣe báwa èèyàn ṣe máa ń wò nígbà míì. Ibi tó dé ńgbà míì, àwa gan a lè rìn débẹ̀. Òun ló jẹ́ kí ìtara yẹn pé mò ń fọwọ́ bo kíní yìí, ṣé mo gbé ṣe ń rún ẹ, kí ló dé? Ló jẹ́ kí Davido accuse Samklef lórí ọ̀rọ̀ yìí wípé you are a bad person, delete that video. Kódà ó tún sọ pé old video gan ni, láti ṣì àwọn èèyàn lọ́nà kan má rò pé nǹkan tuntun ni. Ṣùgbọ́n ọbẹ̀ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ́nu, ọbẹ̀ ti ṣe ohun tó máa ṣe. Èwo wá ni pé kí wọ́n máa gba ọ̀rọ̀ yìí bẹ ní gbàgbọ́ ọtí? Èwo wá ni pé kí ẹ máa fi ohun ayọ̀ kí ẹ máa fi máa sọ̀rọ̀ àlùfàǹṣá síra yín? Tá bá dẹ̀ wò dáadáa pẹ̀lú ẹ̀rí àrídájú, gbogbo yín lẹ́jọ́ wà nínú industry yìí. Tó bá fẹ́ fọwọ́ bo kíní yìí, ohun ayọ̀ ní lóòótọ́. Bóyá o ti kẹ́kọ̀ọ́ nípa ti ikú ọmọ àkọ́kọ́ ló ṣe ní pé o ò fẹ́ fi eléyìí, o ò tún fẹ́ pa á láriwo. Ṣùgbọ́n àwọn èèyàn tẹ́jọ́ ń ṣiṣẹ́ ńkọ́, wọ́n á bẹ́ẹ̀ pa láriwo. Àti pé tó bá sí ìjà láàrin Samklef àti Davido, tó bá jẹ́ pé àárín wọn gún régérégé, kí ló dé tó ṣe jẹ́ wípé Samklef yìí ní Davido accuse? Ṣé báwọn èèyàn míì náà wà ń bẹ́ẹ̀? Àárín yẹn ó fẹ́ ṣókùnkùn bákan. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yẹn, ti gbọ́ ohun tí Samklef sọ láti fi dá èsì padà fún Davido. Davido náà àti ìmọ̀ irúfẹ́ ọwọ́ tóun náà fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká máa wò bọ̀, ẹ jẹ́ ká máa wò ó. Ṣùgbọ́n lápá ọ̀dọ̀ tèmi o, àti gbogbo wa tá wà níkànnì BGI TV, akísa Davido jàre, akí Davido pé ẹ kú ọwọ́ lómi o, ẹ kú ewu ọmọ o. Ọlọ́run á wò wọ́n, Ọlọ́run á dá wọn sí. Ìbejì ní ibi tẹ́yìn ò láǹfààní láti dé, àwọn ọmọ yẹn á débẹ̀ lọ. Èyí tó dẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn, Ọlọ́run á bá yín. Tó bá sì ń ṣe bẹ́ẹ̀, tó bá sì ń jà rìnrìn lọ́kàn yín, Ọlọ́run á bá wa bu òróró ìtura sí fún yín. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, Samklef bó ní bábá ṣe pé gbá ẹ̀ ní kọ́ ṣe bá a pé o. Ó ti sọ pé òun lè má rò wípé wọ́n máa bọ́ sí àpò ìbínú Davido. Òun kọ́ lè ṣe é, mo sọ fún yín in the first place pé òun kọ́ lè ṣe é pẹ̀lú ayẹyẹ celebration àwọn ọmọ tuntun yìí. But ó ti wá yí báyìí, ó ti yí sápá kan. Bàbá ọlọ́mọ sọ pé òun ò like ẹ̀. Ẹ jẹ́ kí a ṣọ́ra wa tá a bá ń bá àwọn colleagues wa. Ẹ jẹ́ ká máa tọrọ permission lọ́wọ́ wọn wípé a gbọ́ nípa kíní, ṣé mo lè post ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa respect privacy wọn. Ẹ jọ̀ọ́, Samklef, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí náà kàn, tí ẹni tó yí nǹkan yìí bá ṣẹlẹ̀ sí, tí ò bá tí sọ wípé ẹ bá òun post, ẹ má bàa post ẹ̀.
Let's take permission from them. Ẹ jẹ́ ká máa ó lè ní ìdí pàtàkì táwọn náà fi ń fi ọwọ́ bo àwọn kan wọ̀nyí. Kì í ṣe pógún àwọn náà. Wọ́n ti rí fìrìfìrí ayé ní ló ṣe jẹ́ káwọn náà máa ṣe irú nǹkan tó ń ṣe yìí. Ẹ jẹ́ ká fi gígùn lápá ọ̀dọ̀ Samklef àti Davido. Tí Davido náà bá fèsì, ẹ̀ á jẹ́ kẹ́ gbọ́. Ó kù, ó kù, ó kù níbọn ró lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ kan ṣe bẹ́ẹ̀, ó jà rìnrìn nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, nígbà tí ariwo ta wípé gbajúgbajà olórin kan, ìyẹn Ìlérí Olúwa Alọ́ba, Promise Alọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ó jáde láyé. Kódà lọ́jọ́ kejì ni wọ́n ti sáré lọ sin ọmọ yìí, ni wọ́n ti sin olórin tàkásùfé yìí ní ọ̀nà tí ò bójúmu, tí ò dùn mọ́ àwọn èèyàn nínú. Ṣùgbọ́n lẹ́yìn ìsìnkú yìí, ariwo ta, òkìkí olórin yìí ó kàn káàkiri orílẹ̀-èdè àgbáyé kúrò kúrò lórílẹ̀-èdè Nàìjíríà nìkan. Àwọn èèyàn sọ pé rárá o, àwọn fẹ́ ìdájọ́ òdodo, àwọn fẹ́ ìdájọ́ òdodo, àwọn fẹ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad. Èyí ló mú iléeṣẹ́ ọlọ́pàá gbé ìgbésẹ̀ láti lọ wú òkú Mohbad lọ́jọ́ tí wọ́n sin. Òun ló tún fà á tí gbogbo ayé fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ń ṣe tribute sí Mohbad. Nígbà náà, mi ò lè gbàgbé, lórí gbogbo ẹ̀rọ ayélujára, lórí gbogbo ìròyìn tá a bá fẹ́ kà, lórí gbogbo ibi tá a bá rìn sí, ọ̀rọ̀ ikú Mohbad, ọ̀rọ̀ ikú Mohbad, ọ̀rọ̀ ikú Mohbad ni. Èyí ló fún iléeṣẹ́ ọlọ́pàá gan láàyè wípé a ṣe a fẹ́ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, a fẹ́ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ikú Mohbad, tí wọ́n sì ṣe ìlérí yìí, wọ́n dẹ̀ gùn lé. Nínú oṣù tá a wà yìí, wọ́n jáde, wọ́n wá fún gbogbo àwa akọ̀ròyìn, àwọn oníròyìn, àwa tá a jẹ́ gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n wá fún wa lésì ibi tí wọ́n bá iṣẹ́ dé lórí ọ̀rọ̀ ikú Mohbad, ìyẹn iṣẹ́ ìwádìí tí wọ́n gùn lé látìgbà táwọn èèyàn ti ń pè fún ìdájọ́ òdodo, justice for Mohbad, justice for Mohbad. Nígbà tí ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó máa sọ̀rọ̀, wọ́n yànnàná bí gbogbo iṣẹ́ ìwádìí yẹn ṣe lọ. Kódà wọ́n sọ ọ́ di mímọ̀ wípé prime suspect nínú ọ̀rọ̀ ikú Mohbad tó wà nílẹ̀ yìí, òun ni òṣìṣẹ́ nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé. Wọ́n nítorí òun ló fún Mohbad ní injection mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi gbòdì lára Mohbad tí Mohbad fi jáde láyé. Kódà wọ́n tún fi ẹ̀sùn kan ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad láti gba ìwé, Ibrahim Owódùnní, tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy, wípé òun náà lọ́wọ́ sí ikú Mohbad. Wọ́n ìyẹn kó tó fi ra rẹ̀ sílẹ̀, wọ́n kéde ẹ̀ wípé wọ́n ń wá, wanted ni wọ́n kéde Prime Boy, kó tó wá jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ wípé èmi rèé, mi ò mọ̀ kankan nípa ikú Mohbad. Ṣùgbọ́n lọ́jọ́ tó fẹ́ fira rẹ̀ sílẹ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò wípé bí ọ̀rọ̀ ṣe jẹ́ rèé kí Mohbad tó jáde láyé. Mi ò kàn fẹ́ jẹ́ ká máa tún máa roko padà sẹ́yìn ni mo ṣe ń yànnàná àwọn ọ̀rọ̀ yìí fún yín kẹ́ lè mọ ibi tá a ti ń bọ̀. Wọ́n mú òun náà sí àtìmọ́lé. Ẹ dẹ̀ má gbàgbé wípé wọ́n ti mú àwọn méjì kan tí àwọn èèyàn tiẹ̀ ń fi ojú sí lára wípé àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣekú pa Mohbad: Azeez Fashola, Naira Marley, àti Ọlámilékan Ẹlẹ́tùbálógún tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Àwọn náà, wọ́n bí wọ́n ṣe ń sọ̀kalẹ̀ nínú ọkọ̀ òfurufú tí wọ́n ń dẹ́sẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n mú wọn lọ sí àgọ́ ọlọ́pàá láti wá sọ ohun tí wọ́n ṣe kíni, láti wá sọ ohun tí wọ́n mọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣáájú ọjọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá fẹ́ sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wa, wọ́n ti mú àwọn, wọ́n ti sọ di mímọ̀ wípé Sam Clef máa kó sí mi lẹ́nu, ẹ̀sìn ṣàánú mi nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ Sam Clef ti lọ jàre, Mohbad là ń mú gbọ́ báyìí. Ni wọ́n mú Sam Larry àti Naira Marley, wọ́n mójú wọn ba ilé ẹjọ́. Ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòròdú, wọ́n á sọ ní mímọ̀ pé kí wọ́n lọ dá àwọn méjèèjì jókòó fún ọjọ́ 21 nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ. Lẹ́yìn náà ní iléeṣẹ́ ọlọ́pàá tí wàá fi ọ̀rọ̀ léde wípé suspect nọ́ọ̀sì yìí, ó jẹ́ ẹni tí ò mọṣẹ́ yẹn dójú àmì, quack nurse, kò tún wá jẹ́ registered nurse, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tí wọ́n gùn lé tí wọ́n fi léde fún àwọn oníròyìn.
Wọ́n ní lẹ́yìn náà ni pé Mohbad àti Prime Boy ni wọ́n jọ wọ̀ yá àjà, ni wọ́n jọ ní aáwọ̀ kí Mohbad tó jáde láyé níbi show kan tí Mohbad lọ ní ìlú Kòròdú. Wọ́n sọ ọ́ di mímọ̀ pé níbi show yẹn náà, ìyàwó Mohbad náà wà ń bẹ̀ pẹ̀lú wọn. Gbogbo ọ̀rọ̀ yìí kì í ṣe pé mo kàn ń wá sí etí ìgbọ̀nyín láti mú yín wá sí oko ìrántí kẹlẹ̀ ìrántí ibi tá a ti ń bọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, ó ń fẹjú kẹ́kẹ́, ó ń fẹjú kẹ́kẹ́, ó ń fẹjú kẹ́kẹ́. Fún èyí tẹ́ bá ń bá wa bọ̀, ìyá Prime Boy sọ̀rọ̀, ó ní ọmọ wọn ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ikú Mohbad o, kọ́ gbà òun o. Ó dárúkọ àwọn èèyàn tí wọ́n lè gbà òun lórí ọ̀rọ̀ yìí, ipò òun àti Prime Boy làwọn jọ gbárùkù ti ara wọn láti tọ́jú Mohbad nígbà tí ìyàwó tí bàbá rẹ̀ fẹ́ tí ó ṣe bẹ́ẹ̀ tó ń fìyà jẹ. Ẹ mo mú fọ́nrán yẹn wá, mo mú wá, ẹ wò ó. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lẹ́yìn náà, àwọn ọmọ ẹgbẹ́ gbàgbé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń béèrè fún DNA, DNA, DNA. Ìròyìn kan jẹyọ pé wọ́n ṣe DNA lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n sì fi ìdí ẹ̀ múlẹ̀ wípé Sam Larry kọ́ ló lọ́mọ o, Mohbad ló lọ́mọ. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn náà, àwọn mọ̀lẹ́bí Prime Boy ṣe sọ̀rọ̀, mọ̀lẹ́bí nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé náà wá jáde, wọ́n sọ̀rọ̀. Wùmí náà sọ̀rọ̀. Ọ̀rọ̀ lórí Wùmí yẹn, èmi ò ní fẹ́, mi ní fẹ́ mẹ́nubà lọ púpọ̀. Ọ̀rọ̀ yẹn ó sì ṣe kúrukùru fún mi náà. Ẹ máa rí fọ́nrán yẹn tí mo fi sọ pé ó ṣe kúrukùru, ó ṣe bákan bákan lójú tèmi. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ fi hàn yín báyìí, òun ni pé mọ̀lẹ́bí Fèyíṣayọ̀ wọ́n sọ̀rọ̀, ìyá ẹ̀gán sọ̀rọ̀, ó ní òun fúnra lára rẹ̀ lòun mú Fèyíṣayọ̀ lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ fà á lẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ sọ fún òun wípé tí wọ́n bá ti ṣe àyẹ̀wò tán lórí òkú Mohbad, ìyẹn autopsy tá a sì ń retí, wípé àwọn máa fi ọmọ òun sílẹ̀, ìyẹn Fèyíṣayọ̀ Ògèdèǹgbé. Ìyá yìí tún mẹ́nu bà ọ̀rọ̀ yìí wípé iṣẹ́ yìí lọ́mọ yìí ti ń ṣe tipẹ́tipẹ́, kò sì bú lọ́wọ́ rí. Ẹ rántí Spending, Ayọ̀bámi Sodiq Spending tó pe Fèyíṣayọ̀ ìgbé kó wá tọ́jú Mohbad. Ó ní Spending, ìyá Fèyíṣayọ̀ sọ pé Spending yìí ni Fèyíṣayọ̀ máa ń tọ́jú dáadáa gẹ́gẹ́ bí nọ́ọ̀sì. Ọ̀rẹ́ Fèyíṣayọ̀ náà tún sọ̀rọ̀, ó ní Fèyíṣayọ̀ ò tẹ̀ mọ̀ wípé Mohbad lòun gan fẹ́ lọ tọ́jú lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ìyá Fèyíṣayọ̀ sọ ní mímọ̀ wípé ẹ gbà mí o, wọ́n fẹ́ yí òkú Mohbad lórí ọmọ òun ni o. Lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá sọ pé òun ni prime suspect. Kó má dà wípé mò ń exaggerate, kó má dà wípé mò ń ṣe kí ni, mò ń pọ̀rọ̀ yẹn lé ju bó ti yẹ lọ. Ẹ̀rí wà. Fọ́nrán tí mo fẹ́ fi hàn yìí ni ẹ̀rí máa jẹ́ mi nìṣó, èyí tí ìyá nọ́ọ̀sì tí àwọn èèyàn ń fura sí, tí iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé ó jẹ́ afurasí lórí ọ̀rọ̀ ikú Mohbad látàrí abẹ́rẹ́ tó fún Mohbad tó gbòdì lára rẹ̀. Ẹ gbọ́ ohun tí ìyá Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, nọ́ọ̀sì tó fún Mohbad ní abẹ́rẹ́ tó fi jáde kúrò láyé, ẹ gbọ́ ohun tí ìyá rẹ̀ àti ọ̀rẹ́ rẹ̀ láti gbèwé tí wọ́n sọ.
Pẹ̀lú antibiotic, abẹ́rẹ́ mẹ́ta tí Fèyíṣayọ̀ tó fún, tó sọ pé òun fún Mohbad nìyẹn. Ó dẹ̀ sọ jẹ́ pé mọ̀ pé abẹ́rẹ́ tó ń fún Mohbad ò lè pa Mohbad, torí wọ́n ti gbé òun lọ sọ́dọ̀ àwọn professional. Wọ́n dẹ̀ jẹ́ kó mọ̀ pé normal thing tó yẹ kó òun fún lòun fún, òun ò fún ní overdose.
Ibo ni Fèyíṣayọ̀ wà nígbà tó ń pè pé kó wá treat Mohbad, àti pé ṣé ó ṣàlàyé fún yín bóyá iye ọdún tóun ti fi mọ Spending tẹ́ ẹ̀ sọ yìí?
Bẹ́ẹ̀ ni, Fèyíṣayọ̀ ọmọ Mohbad rí, kò rí Mohbad rí. Spending ló mọ̀. So Fèyíṣayọ̀ ti mọ Spending sí 2019 ló sọ fún pòun ti mọ Spending. Kútọ́nù ni mo rẹ́ ní Fèyíṣayọ̀ wà tán pè.
Kútọ́nù ló wà.
Kútọ́nù ló wà níjọ́ Monday tán pè. So ó ń bọ̀ ní Nàìjíríà. So miss call, pé miss call ti pọ̀ lórí fóònù gbà tó ń dé bóyá boundary Nàìjíríà àti kínní. So ó lòdì sọ pé òun ò sí lára, òun ṣẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni. So ó lòdì sọ pé òkè tó ń bá dé Èkó pé ọ̀rẹ́ òun yẹn ní court. Ó lòdì ní pé kó send court yẹn sóun kó òun rí. Ó dẹ̀ send court yẹn sí. Òun ò tí ì dẹ́kọ̀ọ́, tó ń bá dẹ́kọ̀ọ́. Ó nígbà tó ń dẹ̀ délé, ilẹ̀ ti ṣú. So òun ò láǹfààní láti lọ bí tí wọ́n ti kò sọ fún pé ẹni tó fẹ́ lọ treat lélẹ̀. So ó nígbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, wọ́n ti ó ti pe òun. Wọ́n sọ pé òun tiẹ̀ ṣe ń sùn lọ́wọ́, tó ń bá jí pé òun kì í rush láti lọ treat yàn. So ó lò ní pé kán send the address sí orí fóònù, ó lè send the address.
So ló fi lọ. So onígbà tó dẹ̀ lọ bẹ̀, tó ń lọ treat ẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àbúrò Mohbad wà ń bẹ̀, ọ̀rẹ́ Mohbad wà ń bẹ̀, PA Mohbad náà wà ń bẹ̀.
Tó jẹ́ èèyàn mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ibo ni Fèyíṣayọ̀ ti jí kúrò níjọ́ tí ó lọ treat ní Tuesday yẹn? Ṣé ilé ń bí ló gbà lọ àbí ibi tó ń gbé?
No, no, no. No. Ilé Àjà ló gbà lọ.
Òkè Àjà lòun ń gbé.
Bẹ́ẹ̀ni.
So Àjà ló gbà lọ sí Lẹ́kì.
Sí Lẹ́kì, bẹ́ẹ̀ni mà.
So ó ti mọ Spending láti 2019.
19 ló ti mọ.
Ìyẹn jẹ́ bí ọdún 4.
Bẹ́ẹ̀ni.
So ó ti ń bá wọn, ó ti ń bá Spending ṣe.
Bẹ́ẹ̀ni o, tí Spending bá sick ló máa pe Fèyí, ọ̀ bóyá tó bá láwọn ọ̀rẹ́ tó bá sick ló máa fi pè pé kó wá treat àwọn.
Ó dà. So ní kóòtù tí wọ́n ń sọ pé wọ́n treat ẹ̀, pé wọ́n gbé kóòtù yẹn ti wà ń bẹ̀ láti Monday lọ́n pè fún.
Pé Ẹ Fèyí ò mọ̀, bẹ́ẹ̀ ni, òun ò mọ̀ bóyá ẹni yẹn ti ní court tẹ́lẹ̀. So but nǹkan tí Spending sọ fún pé ok o, ọ̀rẹ́ òun yẹn ní court, ó dẹ̀ ní pé kó send court yẹn sí òun kóun rí. So ó dẹ̀ send court yẹn sí.
Ìyẹn ní fídíò ibi apá taari tí ó wà tí wọ́n yí, torí ọwọ́ yẹn ṣe bí ẹni wú.
Bẹ́ẹ̀ ni o. Wú, bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbà tí Fèyí wá débẹ̀, ṣó béèrè pé bóyá báwo ni kóòtù ṣe jẹ́ o, báwo lè bó ṣe jẹ́ ìṣẹ̀mọ̀?
Mi mọ̀, kò sọ fún mi, mi ò dẹ̀ béèrè yẹn lọ́wọ́ ẹ̀.
Àtìgbà wo ni wọ́n ti mú Fèyí gangan? Torí èní jẹ́ oṣù kan.
Wọn ò mú Fèyí o, fúnra mi ni mo mú Fèyí lọ́bẹ̀ o. Wọn ò declare ọmọ mi wanted, ọlọ́pàá ò wá Fèyí. Èní ló pé 23 days tí mo ti mú Fèyí lọ́bẹ̀ o.
Ìyẹn ní
Ní Pàǹtí. Nǹkan tó dẹ̀ jẹ́ kó pẹ́ báyìí kí n tó ké gbàjarè fún gbogbo ayé ni wípé wọ́n jẹ́ kó yé mi pé 2 days ni result máa fi jáde. After 2 days gbàtà gbọ́, mo tún lọ bẹ̀, wọ́n ní pé ọ̀sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan náà ní ká dúró di Friday, that is last week Friday. So gbà tí mi ò gbọ́ anything náà ni mo ní kí n pariwo fún gbogbo àgbáyé kán gbà mí.
Ẹ̀yin fúnra yín lẹ mú Fèyí lọ bẹ̀?
Èmi fúnra mi ni mo mú Fèyí lọ police station.
So, kí ni Kí ni àwọn ọlọ́pàá sọ fún yín lẹ́yìn tí 2 days pé autopsy máa jáde?
Lájọ lọ bẹ̀.
Kí wọ́n sọ fún yín pàtó?
Wọ́n náà lọ lóyìnbó lọ ṣe, pé result ò tí ì dé.
Pé lóyìnbó lọ́n ti lọ ṣe autopsy.
Bẹ́ẹ̀ ni o, Bẹ́ẹ̀ ni, pé result ò tí ì jáde, pé result náà ń dúró dè. So ìgbà tí mo wá rí pé ah, result ò jáde, result ò jáde, mi gbọ́ pé result jáde, kọ́ má dẹ̀ rọ̀rọ̀ lọ́mọ tèmi lórí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àgbáyé, ẹ gbà mí. Fèyí pọ̀ lọ́wọ́ mi, ọmọ méjì péré ni mo bí o, àbúrò ẹ̀kọ́ SS ni. Kí ẹ ṣàánú fún mi o, mi ò léèyàn sí mọ́dà ní mí. 20 years ago ni mo ti ń dá Fèyí tán o. Ọmọ rẹ lọ́mọ mi o. Gbogbo àdúgbò yìí, tẹ́ bá béèrè Fèyí, wá ṣàlàyé fún yín o. Fèyí ò kì í ṣọmọ burúkú o, ọmọ alálùbáríkà lọ́mọ mi o. Ọmọ mi ò bá ṣàpàyàn. Oore ni Spending ṣe fún Mohbad o, oore ni Fèyí àti Spending ṣe fún Mohbad o, because oore ni Spending ṣe tó fi pe nọ́ọ̀sì ẹ̀ pé wọ́n treat ọ̀rẹ́ wọn. Jẹjọ kẹ́ ẹ gbà ní ẹ̀yọ́ ọmọ Nàìjíríà o, mi ò léèyàn, mi ò dẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n mo lọ́lọ́, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yọ́ ọmọ Nàìjíríà ẹ̀ nígbè lẹ́yìn àbòsí o. Kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ ṣàánú mi o. Èdè kọ́ lọ sí nọ́ọ̀sì nọ́ọ̀sì tí yàn o. Tẹ́ bá dọ̀ hospital náà, nọ́ọ̀sì ló fún yàn lábẹ́rẹ́ o. Kẹjọ kẹ́ ẹ ṣàánú fún mi o.
Torí nǹkan tí wọ́n táwọn ọlọ́pàá ń sọ ni pé abẹ́rẹ́ tó pa nǹkan tán detect pé ó pa Mohbad, pé ó ṣokùnfà látàrí abẹ́rẹ́ tí wọ́n fún un.
Láyé, kì í jẹ́ ká mọ̀ pé abẹ́rẹ́ tó fún Mohbad lè pa. Paracetamol, ẹ̀gbọ́n mi, ìgbọ́n mi tó ti pààyàn rí. Tetanus injection mi tí gbọ́ rí. Ọmọ kókó wọ́n fún lẹ̀lẹ́ bí báyìí tó bímọ sílẹ̀ ẹlẹ́ bí tá a sáré lọ pé nọ́ọ̀sì lọ pé nọ́ọ̀sì ládùúgbò, wọ́n fún tetanus injection, kò kú. Fèyí ọ̀pọ̀ ń ṣe nǹkan tó fún ló pa.
Tẹ́yìn bá sọ wípé kò ń ṣe nǹkan tí Fèyí fún ló pa, ṣé ẹ̀yin ń lérò wípé bóyá àyínìke kan, hanky-panky kan ti fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí? Ṣé èròǹgbà tí yín nìyẹn?
Àbẹ́ẹ̀ ni o, èròǹgbà tèmi nìyẹn. Abẹ́pọ̀ èmi gan fúnra mi ti jáde lọ sí many many hospitals tó ní tetanus injection, paracetamol àti antibiotic, pé first aid nìyẹn, pé tó bá jẹ́ pé general hospital náà gbé lọ, pé nǹkan tó bá kọ́kọ́ fún nìyẹn, pé kò lè pa á, kò lè pa á. Tèyí ò kì í ṣọmọdé, ṣé kò dẹ̀ fún ní overdose? Nǹkan tó normal thing tó yẹ kó fún, ó ṣàlàyé nǹkan tó yẹ kó fún ló fún. Ẹ gbà mí, kẹ́ ṣàánú mi, kò lè pa á.
Torí ṣe mọ̀ wípé gbogbo àwọn àjọ tí wọ́n ṣe kò kárí àwọn nọ́ọ̀sì náà àtàwọn dókítọ̀, gbogbo wọn ni wọ́n fi style yọwọ́ pé àṣe ẹ̀fẹ̀ yóò wà qualified tó.
Ẹ torí pé ó jẹ́ ọ̀sìn, ó lọ kọ́ṣẹ́, ó kọ́ṣẹ́ lọ́yàn, pé kò ṣe ti hospital ìjọba ló ti kọ́ṣẹ́, òun ló fà á. Gbogbo àwa ẹ má kò sí àyíníke kan, gbogbo ayé ló ń lo auxiliary nurse ńlé.
Nígbà tí ọ̀rọ̀ yẹn wá rí bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ gbìyànjú láti ti pe lọ́ọ̀yà yín? Kí làwọn ìjọba ń bá lọ́ọ̀yà yín pàtó sọ pé bóyá?
Result yìí náà ni result, result, result ní gbogbo wọn sọ pé nígbà tí result bá jáde. Àdè rí result ń sìn. Result ni wọ́n sọ pé nígbà tí result bá jáde. Ọmọ mi dẹ̀ ti lò 23 days ní custody ọlọ́pàá lẹ́nu. 23 days ló pé 23 days. Fúnra mi dẹ̀ ni mo mú lọ́bẹ̀. Wọn ò wá, wọn ò pé, wọn invite ẹ̀. Mi rò pé mo jẹ̀bi láti mú ọmọ mi lọ́bẹ̀.
Torí nísìnyí wọ́n jẹ́ ká mọ̀ wípé òun ni prime suspect, òun ni wọ́n dá gbogbo number one, òun ló dá
Number one.
Wọn ò ní gbogbo àgbáyé àgbà mí.
ọ̀rọ̀ yẹn
Ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ ṣàánú fún mi.
Torí ọmọ yìí nìkan náà ni mò ń wojú ẹ̀. Kẹ́ ẹ gbà mí, mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Mi ò lówó, mi ò dẹ̀ léèyàn. Single mother ni mí ní 18 years, 18 years mo ti dáfẹ̀ yìí tán. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ ṣàánú fún mi, kẹ́ ẹ ràn mí padà, ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yín ni mo fẹ́. Antibiotic, tetanus injection ò lè pààyàn o, paracetamol ò pààyàn o. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn, kò pààyàn o.
Ó dà, gẹ́gẹ́ bí single mother, daddy Fèyí wá ńkọ́? Ṣé wọ́n sì wà àbí kí ló ń fi ń dá sí i, at least ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ báyìí?
Èmi àti bàbá ẹ̀ ò ríra, àríra sójú báyìí.
Láti ìgbà tẹ́ ti jọ pínyà? Àwọn náà dẹ̀ gbọ́, wọn ò pè?
Láti pínyà. Kò pé, kò pé mi kì í pè é, kò ń pè mí, a kì í pera wa.
Ó dà, nígbà tí ọ̀rọ̀ wa rí báyìí, kí ni ẹ lérò wípé àwọn ọmọ Nàìjíríà lè ṣe láti lè
Mo mọ̀ pé ọmọ Nàìjíríà lè ràn mí lọ́wọ́ lórí ìrìn àjò tó wà ńlẹ̀.
Torí ọ̀tọ̀ nìkan tọ́lọ́pàá ń sọ.
Torí Fèyí jẹ̀jẹ̀ tó yẹ pé nǹkan tó ń kọ́ lẹ̀kọ́ ni wọ́n kà síta. Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun fún nìyẹn o: tetanus injection, paracetamol àti antibiotics. Nǹkan tó fún nìyẹn o. Ẹ̀yin olóye, ẹ̀yin náà ṣàgbáyé, ẹ̀yin dókítà àgbáyé náà tẹ́ ẹ̀ mọ̀ ó tó ọ̀rọ̀, ọmọ yóò ní kú sínú kò ká o. Kẹ́ ẹ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn o. Kẹ́ ẹ gbà mí o.
Bó ṣe wá rí mà, kàtẹ́kọ̀ bẹ̀rẹ̀ náà, ọmọ ọdún mélòó ni Fèyí?
That is 25, 25, 26 ní báyìí, just 26.
Ọmọ olúbo ní mà?
Ọmọ Ọ̀wọ̀ ní mi, Ondo State.
Nígbà wo tí wàá ṣẹlẹ̀ báyìí, ìjó tẹ̀ tí ní
Nǹkan tó fi jẹ́ kí n ké gbàjarè fáyé ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ result, result, result tó ní result máa jáde, result máa jáde. Ìgbà tí mo rí pé result ò jáde náà, kó má bàa fọ̀gbẹ́ yìnyín jẹ mí níṣu ni mo ṣe wá ní pé ẹ jẹ́ kí n ké gbàjarè fáráyé.
Ṣọ́ máa ń jẹ́ kẹ́ wá wò? Ìgbà wo lẹ ti débẹ̀ gbẹ̀yìn?
Èní ló pé, torí èmi náà ti sick, mo ti BP mi ti high, so wọ́n jẹ́ òun ni mi ṣe lọ láti ìjọ Wednesday mo ti débẹ̀ last.
Èní ni Thursday kan.
Last week.
Wednesday last week.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ní mọ̀lẹ́bí tó lọ ń wò?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ Ayọ̀, Ayọ̀ ló ń wò.
Ìta ni Ayọ̀ yẹn jẹ́?
Ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ wọn. Àwọn àbúrò tí yín kọ́, bóyá lọ́kùnrin at least tó bá tún rọ́kùnrin, ṣẹ̀wọ̀n pé ó ní bí wọ́n ṣe máa ń tún.
Àti pé Ayọ̀ yẹn gan, ṣọ́kùnrin ní àbóbìnrin?
Àbúrò mi tó wà tí mo nílé kó lélẹ̀, òun náà ló gbé mi lọ, ló gbé mi síbi tí wọ́n ti ń treat mi.
Ok, ṣé Ayọ̀ tó lọ́ wò yẹn, ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ti wá rí báyìí tí àwọn ọlọ́pàá ti nípò ní prime suspect number one, ṣé ẹ ti bá lọ́ọ̀yà ní àwọn ajàfẹ́tọ̀ọ́ lẹ ti lọ rí ni? Ìgbésẹ̀ wo lẹ ti gbé gan?
Mo fẹ́ kí result gọgọgọgọgọ ni. Ẹ jẹ́ kí result jáde. Result yìí kò sí, ọmọ mi ò lè pààyàn, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Ẹ ṣàánú mi, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Tetanus injection ò pààyàn, lè yóò dẹ̀ fún ní overdose kò pààyàn. Ọmọ mi ò gbọ́wọ́ ẹ̀mí ẹ̀ o láyé. Oore ni Spending tó pe Fèyí ṣe láti wá treat ọ̀rẹ́ òun tọ́wọ́ ẹ̀ ti wú. Kò dẹ̀ mọ nǹkan tó ti ṣe apá ẹ̀, kò mọ nǹkan tó ṣe.
Ó dà, nígbà tí Fèyí ṣàlàyé fún yín, ipò owó ni Fèyí ṣàlàyé pé ọwọ́ yẹn wà? Torí ṣe mọ̀ pé ọ̀rọ̀ wà ń gbòòrò pé ó lọ bì kan tí wọ́n ló jà, pé bóyá wọ́n fi nǹkan kan.
Fèyí ò mọ. Ó wà ní pé òkè pọ́n ní ó ní court, court yẹn wà lórí fóònù mi. So pé ó ní court pé kóun wá bá wọn treat ẹ̀. Gbà tóun dẹ̀ débẹ̀, orúkọ ọwọ́ yẹn ti wú. So ẹni pé bọ́mọ yẹn gan ṣe ń tàn, bí bọ̀bọ̀ yẹn ṣe ń tàn ọwọ́ yẹn nìyí. So lẹ́ni tó wà ó wà ń pain.
Ẹ nǹkan tí mo fẹ́ béèrè ni pé gẹ́gẹ́ bí expertise wọn, iṣẹ́ tí Fèyí kọ́ níwọ̀n iṣẹ́ tó kọ́, tó bá rí egbò tó jẹ́ pé cut, ṣé ó yẹ kọ́wọ́ yẹn tí wú tó yẹn ní ọwọ́ tá a rí? Àbí ok, ó lè ṣe ìgbà míì ṣe wọ́n pé professional máa sọ pé à tégbò bá téèyàn bá fẹsẹ̀ kọ gan, ẹsẹ̀ máa wú, ọwọ́ máa wú. Ṣó lẹ́tọ̀ọ́ kọ́wọ́ yẹn wú tó nǹkan tó bá, àbí kò tún rò pé à kí ló lè ṣe ọwọ́ ìṣe
Èmi ìbéèrè dé level yẹn, so kò jẹ́ kí n dáhùn question èmi ìmọ̀.
Ok, so kò ṣàlàyé fún yín débẹ̀ bóyá òun gangan rò pé.
Irọ́, èmi gan ọ̀dẹ̀ béèrè bẹ́ẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ béèrè bẹ́ẹ̀ Tó.
Bẹ́ẹ̀.
Mummy, ìgbà tẹ́ rí Fèyí, báwo ni ipò wo ló wà? Sí wọn tọ́ṣù ẹ̀, sí wọn fi síbi tí ò dáa?
Ẹ mọ̀ pé ọmọ tó ń sunlé tó di pé ọmọ mi ò jìyà rí, kò dé police station rí, kò lórúkọ burúkú kò lórúkọ police station gbogbo àwọn àdúgbò yìí, because a ti wà ládùúgbò yìí sí more than 12 years. Ọmọ mi ò jà rí, kò bá yọjà. Tẹ bá bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé tó bá jà níbẹ̀, ó máa sá lọ ọdún bá tó pé bọ́ọ̀dì ṣe ní bọ́ọ̀dì mi sìn, ṣé kó wá fún nǹkan gún mi ni? Fèyí ò kì í jà, kò ń kújọ, kò ń kọjá yìí ẹ̀. Ọmọ mi ò kì í jà o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kẹ́ gbà mí o. Tetanus injection kì í pààyàn, kò lè kò ń kọ́ ló pa Mohbad o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad. Ẹ̀yin ayé, ẹ gbà mí o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad. Ẹ̀rí tí ì ṣe tọ́ ẹ mẹ́jọ kó dìde lórí omi ò lówó, mi ò dẹ̀ léèyàn. Ẹ̀rí mi sìn sí kú mọ̀dà ní mi. Ẹ jọ, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Mo mọ̀ pé inú Nàìjíríà yìí náà àwọn olóòótọ́ sì wà ń bẹ̀, so ẹ gbà mí, kẹ́ ṣàánú mi.
So nǹkan tẹ́yìn ń gbìyànjú pẹ̀lú nǹkan tí Fèyí sọ fún yín àti nǹkan tẹ́yìn ń gbìyànjú láti sọ fún wa ni wípé wọ́n fẹ́ yí ẹjọ́ yẹn padà.
Bẹ́ẹ̀ ni o. Ẹ jọ, ẹ má jọ yí lọ́mọ mi lórí. Olóòótọ́ kan gbúdọ̀ kú sípò ká o. Ẹ má jọ yí ọ̀rọ̀ burúkú lọ́mọ mi lórí o. Ẹ gbà mí. Mo rò pé result àti jáde, àti jáde, àti jáde láti jọ yìí lèmi náà ṣe dákẹ́ o.
Ṣé ẹ ti wá ní lọ́ọ̀yà, ẹ ti gba amòfin tó lè dúró fún un pé tẹ́jọ́ yẹn bá ti ń bẹ̀rẹ̀ ó?
Ẹ lè rò pé ẹ má wò sùn, wọ́n ti mú Fèyí
Complication rí pẹ̀lú gbogbo practice.
Lókè náà ti mú wá ni. Kò rí Naira Marley rí o, kò rí gbẹ̀yìn eléyìí tó kú iná, kò rí rí o, kò rí èèyàn kankan rí o. Spending nìkan ló mọ.
Báwo ló ń ṣe àmọ́ Spending? Kí làwọn ṣe pọ̀ wọn àti Spending?
Kọ́ pé yàn láṣí kó wá treat ẹ̀ tó bá sick.
Ṣé èèyàn kan náà ló mú òun mọ̀
Kò ṣe boyfriend, bẹ́ẹ̀ ni.
Àdúgbò ń bí náà ti mọ́ra wọn ní àbáwọ̀ àbí ní àjá?
Irọ́ ní ìtẹ́mọ́ tó ti mọ́ra wọn.
But Spending, òun ti ń tọ́jú Spending tó tọ́dún mélòó báyìí ma?
That is 4 years ago.
Ọdún 4.
Tó ti yọ wà.
2019, bẹ́ẹ̀ ni.
Kò lè sí any complication rí pẹ̀lú gbogbo practice Fèyí over the years, pé bí àfẹ̀yí tiẹ̀ wá gúnyàn lábẹ́rẹ́ àbó ó tọ́jú ẹnìkan ó rí báyìí rí?
Láyé tí Fèyí bá treat yín fún 6 months, nǹkan kan ò ní ṣe yín, nǹkan kan ò ní ṣe yín.
So ó mọ̀ dáadáa.
Bọ̀dá tó dúró yìí, Fèyí ló ń treat ẹ̀, ló ń treat ìdílé ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ wa.
Ẹni tó dúró yìí, Fèyí ló ń treat wọn. Àìmọye àwọn tí Fèyí ń treat ládùúgbò yìí tó tó di pé ó kúrò ládùúgbò.
Ó dà, uncle, ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ yín, irú èèyàn wo ni ẹ lè sọ fún wa pé Fèyí jẹ́?
Ní Fèyí.
Ṣe mọ̀ mummy máa sọ tiwọn bọ̀ gẹ́gẹ́ bí ẹni tán ti treat rí àbí tán treat, irú èèyàn wo ni Fèyí jẹ́?
Orúkọ yín, sà?
Orúkọ mi ni Babalọlá Oyewọlé. Mo jẹ́ bí àbúrò sí wọn, relative ni wa. Fèyí tí ń treat mi láti bóyá bí 2018.
2018. Ó ti tó bí ọdún 5 ní.
Mo ò ṣe gbọ́ anything issue nípa àtìgbà tó ti kọ́ṣẹ́ parí, tó ti gba certificate after hospital, tó ti gba certificate hospital yẹn náà tún gbà sí like one year plus.
Wọ́n retain ẹ̀ ń bẹ̀.
Retain ẹ̀ síbẹ̀, ó ṣiṣẹ́ ń bẹ̀, ó treat mi dáadáa because mo ò ṣe gbọ́ any bad thing nípa ẹ̀rí. So àti ìgbà náà ló ti pé kóhun tún hustle nípa iṣẹ́ tó ń ṣe, kó lọ sí island. So ó dà pé àjá yẹn ló ti ní connection pẹ̀lú ọ̀rẹ́ Mohbad yẹn. So ìyẹn gan kò mọ Mohbad. Ọjọ́ tí sí yẹn happen, she was explain to us that everybody are calling Mohbad Promise, Promise, Lérí, Lérí, pé tóun bá ti mọ̀ pé star ni.
So òun kò tiẹ̀ mẹ́pọ̀ lórin ni.
Yẹ́, òun kò mọ̀ pé olórin ni, pé tóun bá mọ̀ pé celebrity ni, tóun lè má fi involve ara òun, pé bọ́ ọ́lá pé Spending yẹn tó pè òun pé ah, ẹni tóun tọ́jú normal normal, kó wá wá pè òun fún ọ̀rẹ́ ẹ̀, fún referral to his friend, he has to take normal step, which is first aid.
Referral.
Ó dẹ̀ fi gbogbo àwọn kan yẹn hàn wá, àwọn kan tó lò bí abẹ́rẹ́ àbí paracetamol tó fún un àti antitetanus àti àwọn spray tó fi clean ẹ̀, wọ́n fi hàn. Ó wà ní station ní Pàǹtí, so kàn jọ.
Tó kó lọ nígbà tí màmá mú lọ sílé àbí?
Ìgbà tí màmá mú lọ.
Ó kó àwọn kìnìún ẹ̀ dání.
Ó kó lọ, òun kọ́ ló kó lọ, ọlọ́pàá ló lọ kó.
Ló lọ kó lé òkè.
Àwọn ọlọ́pàá lọ kó.
Wọ́n dẹ̀ ti lọ sí LUTH, wọ́n ti mú Fèyí lọ sí LUTH.
Òkè bí lọ́hùn-ún.
Kán jọ, kán ṣàánú kán ṣàánú wa lórí case yẹn.
Pé nǹkan tó fún pé ṣé nǹkan tó lè pa ni. Wọ́n dẹ̀ jẹ́ kó mọ̀ pé first aid tó nǹkan tó yẹ kó fún ló fún yẹn.
Kán jọ.
Torí wọ́n ní Fèyí ò ní capacity Láti ṣe nǹkan tó ṣe yẹn.
láti ṣe é.
Kò sí ẹ̀ mọ́, wọn ò mọ́ra. Kọ́ lọ check account ẹ̀, kò gbowó lọ́wọ́ anybody, kò gba bribe, kò mọ̀ wọ́n rí.
Kò mọ Naira Marley, kò mọ Sam Larry, kò mọ Mohbad rí, kò mọ ìyàwó Mohbad.
Ajá, ẹ máa bọ̀ lórí kámẹ́rà.
Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ mà.
Kò mọ ìyàwó Mohbad, kò mọ anybody.
My own assumption, ó kò jẹ́ victim
Ẹ máa bọ̀ lórí kámẹ́rà, ẹ súnmọ́ bí. Orúkọ tí ń alájà.
Bísọ́lá lórúkọ ti tèmi, ọ̀rẹ́ Fèyí ni mí. Because according to nǹkan tí Fèyí ṣàlàyé fèmí, ó ń jẹ́ ká máa mọ̀ pé ìgbà tóun fún Mohbad ní abẹ́rẹ́ yẹn, wípé kóun tó padà dé, ìgbà tó di pé goose pimples yọ sí lára, kóun tó padà dé, àwọn ọ̀rẹ́ Mohbad àti ìyàwó ẹ̀ wọ́n ti da omi lé lórí. Ipò ti da omi lé lórí, òun dẹ̀ ń jẹ́ kó máa mọ̀ pé ẹ má ti da omi lé lórí, ẹ jẹ́ kóun ṣe iṣẹ́ òun. Wọ́n ní bó ṣe máa ń faint nìyẹn, pé kó má worry, ipe tó bá ti da omi yẹn lé Ẹ wípé wọ́n sì ní wá ẹ̀ pé ó máa ń faint bẹ́ẹ̀, pé tó bá ti da omi yẹn lé lórí, pé ó máa wà okay, ipò máa wà alright.
Ó ti máa ń dákú bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Nǹkan tí Fèyí sọ fáwa nìyẹn. So Fèyí ò pààyàn, Fèyí ò tiẹ̀, Fèyí ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀. Tẹ́ bá béèrè Fèyí ní Island, tẹ́ béèrè ẹ̀ ládùúgbò yìí, Fèyí is very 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 gentle and very respectful. Fèyí ò ń ṣe nǹkan tó lè pààyàn àbí tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ ni àbí?
Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ àti kékeré ni wá, àti ṣọ̀rẹ́ tí ó tún máa fẹ́ wọ 15 years.
So ẹ mọ̀ dáadáa.
Mo mọ Fèyí dáadáa. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí Fèyí ò kì í sọ fún mi. Anything tó bá ń ṣẹlẹ̀ sí, ó máa ń pè èmi àti ẹ̀ àti kọjá ọ̀rẹ́ àti dọ́mọ ọ̀yà.
So màmá ní kò tiẹ̀ kò kì í gbọ́ Naira Marley, kì í wo Naira Marley.
Kò, Fèyí ò mọ̀ wọ́n rí. Fèyí gan ò mọ̀ pé Mohbad lòun fẹ́ lọ treat. Fèyí gan ò mọ̀ pé Mohbad lẹ́yìn tóun fẹ́ lọ treat. Ìgbà tó dẹ̀ request fún fídíò, ó ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù ẹ̀, because òun ní kó send fídíò sóhun kóun wo ọwọ́ ẹni tóun fẹ́ lọ treat, kóun tiẹ̀ mọ̀ bóyá nǹkan tó lè gba abẹ́rẹ́ sí. Àmọ́ wọ́n ní kílé tó ṣe fẹ́ gbo ọwọ́ ẹ̀, kílé tó ṣe ń request fún fídíò, pé tó bá ti dé ilé, ó máa rí ẹni tóun fẹ́ lọ treat. So Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà Tọ́jọ́ wà nílé ẹ̀.
Ta ló ń sọ yẹn? Tán wà lọ́dọ̀ Mohbad àbí?
So Fèyí wá ní pé okay, no problem, because of pé òun ti ń treat Spending for a while, pé ó ti Spending o, Spending òun àti ẹ̀, pé customer òun ni Spending, okay, pé kóun lọ. So òun ti dé gate tán Kí fídíò yẹn tó wọ orí fóònù tọ́jú ẹ̀. So kò ń ṣe pé bí òun gan ó ti rí fídíò pé bí ọwọ́ ẹ̀ wú, ó ti dé gate ẹnu ọ̀nà wọn tán kí fídíò tó send sí kó tó wọlé. Bóun dẹ̀ ṣe débẹ̀ tóun ní òun ti tetanus injection nìkan ní nǹkan tó sọ pé òun fún pẹ̀lú paracetamol, nǹkan tó lóun fún nìyẹn. Fèyí dẹ̀ ni wọ́n ti gbé òun lọ sí LUTH lọ́dọ̀ àwọn doctors, àwọn senior, ipe wọ́n ti ní pé nǹkan tó fún kò ń ṣe nǹkan because right dosage ló fún, ipe right kíní, kò ń ṣe pé overdose àbí kíní, pé normal thing tó yẹ kó fún òun ló fún.
Màmá, bó ṣe wá rí i, wọn náà ti lọ sí ọ̀dọ̀ àwọn dókítà tí wọ́n tún mọ̀ ju Fèyí lọ. Nǹkan tó kàn sọ náà ni pé nǹkan tẹ́ kọ́ fún náà ló fún. Ṣé ẹ̀yin ò máa wò pé bóyá àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ jáde wọ́n ń wá ibi tí wọ́n máa tì mọ́ ni?
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ ṣàánú mi, kẹ́ má jẹ́ kán ti lérò ọmọ tèmi. Ṣé wọn pé tálákà ni wá, àléèyàn, aláìléèyàn ni mí, mi ìlówó, mi ìdẹ̀ léèyàn. Ó ní mo ṣe pé kọ́mọ Nàìjíríà gbà mí, kí gbogbo èèyàn kan gbà mí, kán ṣàánú mi. Mi ìlówó lọ́ọ̀yà, mo ti fẹ́ ìfẹ́ ibi tí mò ń sọ, ibi tí mò ń gbé, mi ì ní kankan. Mo mọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà rere, mo mọ̀ pé ẹ máa gbà mí, ẹ dẹ̀ máa ṣàánú mi. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Káàkiri tí ẹ ti wo tẹlifíṣàn alóore fún àwọn Yorùbá kò ní ju báyìí lọ o. Ẹ̀yin alábíàmọ ayé, ẹ̀yin dókítà àti gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn tí ẹ lè túbọ̀.
Ọ̀rọ̀ rẹ̀ rẹpẹtẹ nílẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ṣé a máa sọ wípé Fèyíṣayọ̀ Ògèdèǹgbé ṣó gba iṣẹ́, ṣó ṣiṣẹ́ gbà ni? Àbí a máa sọ wípé ó ṣe sábàbí ohun kan tí ò dáa? Àbí a máa sọ wípé Spending tó pè é, ó pè é fún láburú ni? Ìyá Fèyíṣayọ̀ Ògèdèǹgbé tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ obìnrin tí iléeṣẹ́ ọlọ́pàá sọ pé òun ni prime suspect. Ẹ gbọ́ ohun tí arábìnrin tó sọ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti Fèyí Ògèdèǹgbé láti gba ìwé 15 years, tó bá tí n bá gbọ́ dáadáa, tí n bá ṣì gbọ́. Ẹ gbọ́ ohun tí arákùnrin yẹn sọ tó sọ wípé Fèyíṣayọ̀ náà ló ń tìtù òun. Ẹ̀kú arákùnrin yìí, nǹkan kò kú ṣe. Ọ̀rọ̀ yìí tó ṣókùnkùn ṣẹ̀dá kedere lójú Ọlọ́run o. Ọ̀rọ̀ ikú Mohbad yìí, ó kẹnu, ó kẹnu púpọ̀ jù. Àti mọ̀ ibi tí ọ̀rọ̀ sì, ibi tọ́rọ̀ sì ń lọ lórí ọ̀rọ̀ ikú Mohbad o. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró, ìlérí Olúwa lọ́ba Mohbad, ibi tọ́rọ̀ dé dúró lórí ẹ̀, òun ni mo ní kí n mú wá sí etí ìgbọ́yìn yìí o. Ẹ̀yin náà tún bá wa fojú wò ó, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí. Àwọn mọ̀lẹ́bí Fèyíṣayọ̀ Ògèdèǹgbé nọ́ọ̀sì tí wọ́n sọ wípé wọ́n fura sí pé fún Mohbad ní abẹ́rẹ́ tó gbòdì lára rẹ̀, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ o. Ṣáájú ni mọ̀lẹ́bí ẹni tí ń ṣe ìyá Prime Boy náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ náà abẹ́ sí fẹnu, ó ń ṣe bẹ́ẹ̀, ó ń kẹ̀. Ẹ̀yin náà ẹ bá wa dá sí, ẹ bá wa fi sí àtẹ̀jíṣẹ́, ẹ bá wa fi ránṣẹ́ káwa náà lè rí bẹ́yìn náà ṣe fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ ikú Mohbad yìí. Ẹ jẹ́ ká fi dùn bẹ́ẹ̀. Wọ́n wá ń sọ wípé Wùmí sọ̀rọ̀, Wùmí sọ̀rọ̀, Wùmí sọ̀rọ̀. Mo sọ fún yín ṣáájú wípé mi ò fẹ́ gba ọ̀rọ̀ yìí gbọ́ dáadáa. Mo fẹ́ sọ wípé jẹ́ kí n ṣiṣẹ́ ìwádìí mi dáadáa, ṣé lótìtọ́ àti lódodo ṣé Wùmí padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú ọkọ rẹ̀ yìí? Àti pé nígbà tó sọ pé tí wọ́n sọ pé ó sọ̀rọ̀, kí ló sọ gangan? Ẹ jẹ́ kí n fi fọ́nrán kan hàn yín mi, ẹ má yẹ kí n pẹ́nu lé lórí ẹ̀ jù, ẹ má yẹ kí n pẹ́ lórí ẹ̀.
Ọmọ́wùmí, kí ló rí sọ sí ọ̀rọ̀ ọkọ ẹ̀ Mohbad tó kù yìí?
Ikú Ìlérí jẹ́ ikú tó kà mí láyà, tó ṣe kàyéfì fún mi. Ọdún 10 ni nísìnyí tí àtijọ́ ń
Ìyá ẹ máa gbọ́ o.
Àtijọ́ ń bára wa pọ̀. So mi lè rokàn lọ pé bóyá ó lè ṣàdédé fi mí sílẹ̀ bẹ́yẹn. But Ọlọ́run nífẹ̀ẹ́ jù wá lọ. Wọ́n ní pé mo gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, pé ìyá mi ló bára lẹ̀ pé kinní kan, pé Sam Larry dẹ̀ ní wípé òun ló ní ọmọ. Àárín èmi àti ẹ̀ ló jọ wà nípa ti ọ̀rọ̀ ọmọ yẹn, torí kò lè ṣe. Ẹ mọ̀ tí wọ́n ń pè ní òkóbó nílẹ̀ Yorùbá. Kò lè ṣe, so alájọ plan ẹ̀ pé ká lọ bá Sam Larry. Òun lẹ́kọ̀ọ́ máa nà ní stage by stage pé àwọn fẹ́ gba ọmọ. Òun á fagídí sí pé òun ò lè gbé.
Fọ́nrán tẹ wò yìí, mi ò ní sọ̀rọ̀ jù lé lórí, ṣùgbọ́n ejò lọ́wọ́ lórí fọ́nrán yìí. Lákọ̀ọ́kọ́, tẹ bá wo fọ́nrán obìnrin tó wà nú ẹ̀ yìí, mi ò fẹ́ fi taratara gbà pé ṣé Wùmí leléyìí.
Àti pé mi ò fẹ́ ẹ wò ó, nǹkan tọ́lọ́pàá ń sọ ṣáájú leléyìí o. Mo kàn mú wá láti jẹ́ kẹ́yìn náà wò ó, ẹ̀yin náà ẹ fojú ṣùnùkùn wò ó tẹ́ bá ń bá wa bọ̀ lórí ọ̀rọ̀ yìí àti àwọn fọ́nrán kan tá a ti mú wá sí ojú amóhùnmáwòrán yín lórí ọ̀rọ̀ ikú Mohbad, tí wọ́n dẹ̀ ń fi ìyàwó Mohbad tí wọ́n fi ń hàn wá, tí mo fi ń hàn yín. Ẹ bá mi gbé yẹ̀wò síra wọn. Ṣé ìyàwó Mohbad rèé? Ṣé Wùmí rèé? Iléeṣẹ́ ọlọ́pàá eléyìí náà tún ṣe ìwádìí. Mo kàn níbi iṣẹ́ ìwádìí mi náà ni mo ti ṣe kí ni mo ti rọ́lu fọ́nrán yìí tí àwọn èèyàn kan dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ tí wọ́n pín káàkiri. Ẹ jọ̀ọ́, tá a bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa là á. Ẹ wo, ẹ wo, ẹ̀hẹ́n, ẹ wò ó, kẹ wá wọ̀ sí fọ́nrán tí mo fi wọ̀nyí tán yìí. Ṣé ìyàwó Mohbad nìyẹn? Ṣé ìyàwó Mohbad ni? Àti wípé ẹ wo ibi environment, ẹ bẹ́ẹ̀ bá ṣe lè bá mi wò ó, bẹ́ẹ̀ bá ṣe lè bá mi wo fọ́nrán tí mo fi hàn yín, tẹ́ bá fẹ́ tún dá padà, ẹ tún dá padà, kẹ wá relate ẹ̀ mọ́ gbogbo àwọn picture Wùmí tó jẹ́ ìyàwó Mohbad, ìyá Liam tó jẹ́ ọmọ Mohbad. Ẹ bá mi wò ó, ṣé wọ́n jọra wọn? Ẹ jọ̀ọ́, ẹ má baṣẹ́ jẹ́ fún àwọn àtàmọ́ṣẹ́ yìí ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá, bó jẹ́ òótọ́ ni, bó jẹ́ irọ́ ni, ẹ gbà, ẹ ṣiṣẹ́ lé lórí. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká fún iléeṣẹ́ ọlọ́pàá láàyè. Ṣé Wùmí leléyìí? Ṣé Wùmí ni? Èmi ò ní sọ. Ẹ̀yin tẹ́ mọ Wùmí dáadáa, I stand to be corrected. Ẹ̀yin tẹ́ bá mọ Wùmí dáadáa, tẹ́ mọ mọ̀lẹ́bí Mohbad, tẹ́ mọ mọ̀lẹ́bí ìyàwó Mohbad tó jẹ́ Wùmí, ẹ lè já mi nírọ́ lótìtọ́ àti lódodo pẹ̀lú ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ ikú Mohbad, eléyìí á ṣèrànlọ́wọ́ fún yín. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wá lọ síbi tá a ti máa ṣe bẹ́ẹ̀, tá a ti máa ṣe kí n tá a ti máa dá tọ́ mi. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìyá tó rebi àgbáńrè. Gbogbo abiyamọ ló ń gbàdúrà pé kí ọmọ gbẹ̀yìn àwọn. Gbogbo abiyamọ ló ń gbàdúrà wípé tó ń jẹ ọmọ bá jiná tán, kò ní jó wọn lẹ́nu àbí kòkòrò lẹ́nu wọn. Gbajúgbajà olórin afro tí àwọn èèyàn mọ̀ dáadáa, ẹ rántí ẹ̀ nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, "I like your boy when you see me gbádùn, I like your boy." Ẹ rántí orin yẹn? Ọmọdé àná, Wizkid Ayọ̀ Balógun tó ti di star boy ní ìsìn, ó mà ṣe o. Ẹ ń rí omijé lójú àbí ẹ ń bèrè pé kí ló fà á? Mo ti yànnà náà díẹ̀ fún yín. Ìyá Wizkid ló jáde kúrò láyé, Mrs Jane Balógun. Ìyá yìí kúrò lókè erùpẹ̀ lásìkò tọlọ́jọ́ dé. Ọmọ rẹ̀ Wizkid yìí, ó sọ̀rọ̀ níbi ayẹyẹ ikú ìyá rẹ̀. Màá láǹfààní láti fún yín ní ọ̀rọ̀ tó sọ níbi ayẹyẹ ikú ìyá rẹ̀, àti pé Wizkid yìí ó sunkún. Ah, Wizkid sunkún nígbà tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì kan nípa ìyá rẹ̀. Nígbà tó rán èmi, mi ò mọ̀ kan tó ń lọ lórí Wizkid at that moment, ṣùgbọ́n omijé ń bọ́ lójú ẹ̀, òun àti ìyàwó rẹ̀. Níbi ayẹyẹ ìsìnkú ìyá Wizkid yìí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ní ibi ayẹyẹ yìí o. Ah, gbajúgbajà àwọn olórin, òṣèré, wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí. Kódà Kwam One, olórí àwọn ọmọọba tuntun ní ilẹ̀ Ìjẹ̀bú, Mayegun of Yorùbá land, òun gan ló play níbi ayẹyẹ ìsìnkú ìyá Wizkid yìí. Ẹ wá wo bí àwọn gbajúgbajà, mo rántí àwọn èèyàn tí mo rí dáadáa. Ẹni tó tún jẹ́ ẹnìkan tó dàbí gbajúgbajà oníṣòwò lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní Elumelu, òun náà wá síbẹ̀ wípé iṣẹ́ àìsíbẹ̀ là bá wọn dá sí. Ta ló tún wá? Wandiko, ó wà ń bẹ̀. Ẹni tó jẹ́ bí alátìlẹ́yìn tó ń gbé Wizkid jáde nígbà yẹn, Banky W, Bankole Winton, ẹ rántí ẹ̀, òun náà ṣe bẹ́ẹ̀, ó péjú pésẹ̀ síbẹ̀. Ẹniọlá Badmus, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ o. Picture tó fi hàn yìí, ah, ó ti dá nǹkan lẹ̀, ó ti dá nǹkan lẹ̀ bàjẹ́bàjẹ́. Ṣùgbọ́n yẹn kì í ṣe ní torí mo sì ń ṣe iṣẹ́ ìwádìí lé lórí. Wọ́n ní ó fi èèyàn kan lẹ̀ wá bá Wizkid. Mò ń bọ̀ lórí ẹ̀, kì í ṣe lénìí. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ fi hàn yín ni pé àwọn ọ̀rọ̀ kan tí Wizkid sọ níbi ayẹyẹ ìsìnkú màmá rẹ̀, Miss Jane Balógun. Ah, Wizkid sunkún. Bó ṣe tún wá sunkún tó, Ó tún ṣe bẹ́ẹ̀, ó tún kó àwọn èèyàn rẹ̀, ó tún kó wọn. Tẹ́ bá rí bí Wizkid ṣe ń ba bó ṣe ń ba owó jẹ́ fún Kwam 1, ṣùgbọ́n yẹn kọ́ lèmi fẹ́, màá fi yín lẹ̀ pẹ̀lú yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Wizkid sọ gangan lọ́jọ́ tí wọ́n ní kó wá sọ̀rọ̀ níbi ayẹyẹ àṣekágbá màmá rẹ̀ ni mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́, kí wá dé kí wá fi yín lẹ̀.
I have no words to describe the pain that I feel. And I know everyone in my family shared this pain with me. But I know God, in His infinite mercy, is going to. It's impossible for the pain to go away, so I'm not going to say take away the pain, but He's going to comfort us to be able to get on with the rest of life. The pain is profound. It hurts deeply. The deepest pain I've ever felt in my life. I'm lost, but I pray God will comfort every one of us. And I just want to say a big thank you to everyone here today. I didn't even believe I'll be able to do this tonight, but I just want to say a big thank you to my sisters, Sister Yetunde, Sister Lara, Busayo, and my family, my dad, Brother Shegun, Auntie Bose, Auntie Fausa, my mom's sisters and her brothers, from Uncle Sonya, Tubosun, Auntie Labisi, and everybody. And I just hope that God is going to help us through this thing. I just want to thank everyone for coming out today. God bless you.
Dídùn dídùn nìrántí olódodo. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Wizkid sọ nípa ìyá rẹ̀ àti sí àwọn èèyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìsìnkú màmá ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tí ó dolóògbé láyé, Miss Jane Balogun. Ohun tí mo wá fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ o lọ́jọ́ yìí, ṣùgbọ́n ẹ kú ojúlọ́nà ètò wa tó kàn, màá máa yọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan débi pé ọmọ àkọ́kọ́ Wizkid, kí ló ṣe lọ́jọ́ yìí? Ìyàwó ẹ̀ náà tó jẹ́ promoter ẹ̀ náà, kí ni ọmọ tí òun tó bí fún Wizkid náà tó ṣe lọ́jọ́ yìí? Àwọn èèyàn wo tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí, kí ló dé tí wọ́n ṣe wá síbẹ̀? Ẹniọlá Badmus tí Wizkid lọ́mọ yìí, kí ló dé tó ṣe lọ́mọ báyìí? Ẹ kú ojúlọ́nà ètò wa lágbo òṣèré tó kàn. Wizkid sunkún. Kí ló mú Wizkid sunkún lọ́jọ́ tá à ń wí yìí? Ó sunkún kì í ṣe nípa ti kú màmá ẹ̀ ní nǹkan kan tún jẹ́ kó sunkún dáadáa. Èyí ni mo fi sọ fún yẹn, ẹ gbọ́dọ̀ miss ètò wa tó kàn o. Ọ̀rọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ ràgó nípa ti ikú ìyá Wizkid yìí. Ẹ rí nǹkan lórí ètò wa tó kàn.
Ẹ wò ó, má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé ibi tá a ti ń babọ̀ lórí ètò yìí, lórí ọ̀rọ̀ Kenny Ògúngbè tó lọ fún ètò agùnbánirọ̀ lẹ́ni ọdún 53, 53 years. Kí lójú wòye yín? Ẹ bá wa dá sí i. Lórí ọ̀rọ̀ Samklef àti Davido tí wọ́n kí fún ayẹyẹ ọjọ́ ìbí, tí Davido wá block Samklef tó ló kéde ìbejì tóun bí, ẹ rántí ibẹ̀ náà mo mẹ́nubà lénìí. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, ìyàwó Mohbad wọn ló sọ̀rọ̀, mo fi fọ́nrán kan wọ̀nyí, ẹ bá wa pẹ̀kẹ́ lò ó. Ìyá nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Gèdègbé tí wọ́n sọ pé fún Mohbad lábẹ́rẹ́, ìyá ẹ̀ sọ̀rọ̀, ẹ wò ó lórí ètò tá a ṣe lénìí. Èyí tá a fi káàdì ẹ̀ ńlẹ̀ ní òun ní ayẹyẹ ìsìnkú ìyá Wizkid, ìyẹn Mrs Jane Balógun tó jáde láyé, tí wọ́n sì ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá yìí. Máa fi yín lẹ̀ níbi tí ẹni tí ń ṣe bàbá olóyè tuntun, ìyẹn olórí àwọn ọmọọba ní ilẹ̀ Ìjẹ̀bú, òun ló lọ play níbẹ̀ o, ìyẹn Kwam K1 the Ultimate, Wasiu Ayinde Marshall, àwọn lọ play níbi ayẹyẹ ìsìnkú màmá Wizkid yìí. Ṣùgbọ́n kẹ máa fi yín lẹ̀ pẹ̀lú ìyẹn, kẹ lè wò ó, kẹ fi ṣe ìgbádùn. Kó tó di bẹ́ẹ̀, ẹ rí òbí tí Wizkid ti ń sunkún. Ẹ wo, abẹ Ọlọ́run, agbàdúrà sọlọ́run kó bá wa bu òróró ìtura sójú ọgbẹ́ tí Wizkid yìí látàrí ìyá rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó papòdà kúrò lókè erùpẹ̀. Títí dìgbà mìíràn, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí o. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Lórúkọ gbogbo Nigerian musician, lórúkọ gbogbo entertainment industry, Wizzy. Àwọn kí ẹ, Wizzy, okú ara fẹ́ ẹ bá kú, wúlé ní màmá ẹ. Mo kí kábíyèsí Elégùṣì ọba Adémọ́lá. Ẹ káàbọ̀ sáàrin wa. Mo kí Chief Tony ọmọ ẹni mélòó. Káàbọ̀ sáàrin wa. Ẹ kú àdúgbò oṣù bí sí gbogbo ẹbí dúpẹ́. Ọ̀rọ̀ ìyálára mọ́ Wizzy báwo lárọ̀ jù. Níṣẹ́ ni kò dúpẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ó ti yọmọ gidi o, ó ti yọmọ gidi. Ó yọmọ tí ilé fi kún òun yọmọ, tí ìlú fi kún òun yọmọ. Tágbà ńlá.